Láàfin mi bọ̀ jàre. Ṣé ni mo lọ síbì kan? Iṣẹ́ mo ṣe débẹ̀. Mo rí owí ibẹ̀ ebi mẹ́ pa mí yeye àmọ́ mo jíjẹ kò mí. Ebi pa mí kí ṣẹlẹ̀. Àfi tí mo wà lọ́mọ yẹn tó wá déwájú mi. Bó ṣe déwájú mi ní tèmi tí mo ti ṣe kíni tí mo ti gọpa tí mo ti tẹ̀ mọ́ bí ó ló ń gbò. Àfi tọ́mọ ẹ̀ bá wá ní Queen Láàfin. Ó ní kí ló ṣe é mọ́lẹ́bí ń pa mí. Ó ní Queen Láàfin, ó ní kí ló ṣe é mọ́lẹ́bí ń pa mí. Lọ́mọ bá dúró síwájú mi, ọmọ tí mò ń sọ yìí ọmọ kékeré ni o. Ló bá ní Queen Láàfin, ṣé o máa jọ̀gẹ̀dẹ̀? Mo ní kí ló ń ṣọmọ ìmọ̀lẹ́bí ń pa mí, olóhùn máa jọ̀gẹ̀dẹ̀. Ó dá èmi ò jọ̀gẹ̀dẹ̀. Lọ́mọ tún súnmọ́ mi, ó ní Queen Láàfin, ṣé o máa jẹ kùkùmbà? Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tó bá ti le tó bá ti le èmi ò kì í jẹ́. Àfìgbà tọ́mọ̀ tún sọ pé Queen Láàfin, ṣé o máa jẹ rèké?